Gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, ọ̀gá ńlá, ààyè ọpẹ́ yọ, very dark lady, ìyáláyà. Ṣé dáadáa ni mo bá yín? Ọ̀dẹ̀ ò le bí, ọ̀dẹ̀ ò dá bí, lágbára lọ́wọ́ àṣẹ̀dá, ọ̀dẹ̀ máa máa dá, ọ̀dẹ̀ máa máa kókókó lára ọ̀tá ń le. Ah, mi mọ̀, but kí la fẹ́ ṣe? Báwo la fẹ́ ṣe sí? Ta la fojú jọ? Ta la wá rí báyìí o? Àárí èèyàn kankan, àárí ènìyàn kankan. À ń wá, a ò rí, àárí ènìyàn kankan, àárí pásítọ̀, àárí wòlíì, àárí ènìyàn kankan, àárí imam, àárí ènìyàn kankan. Àwẹ̀ ti wà kí àwẹ̀ tó tó máa bẹ̀rẹ̀, ìyàn ti wà kí ìyàn gan tó dé. Kí la fẹ́ ṣe? Kí la lè ṣe o? Ẹ gbà wá o. Eléyìí ló ń pè ní wípé ẹ gbà wá o. Ta ló máa bá wa ṣe o? Okay, pẹ̀lú nǹkan tí à ń sọ, Donald Trump dà? Donald Trump òun dà? Donald Trump òun dà? Torí ó ń sọ pé ọ́n ló ti dé, ọ́n tẹ̀ ló ti dé ni. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá. À ń wá, a ò rí, tàbí a dẹ̀ tí wá accepted. Ẹ gbọ́ tàbí ẹ dáhùn. Àlá tí wá accept sẹ́ wípé kí ni o? Wípé òkè, ẹ máa bọ̀. Òkè, wọ́n lè tún ti dé. Ibo lẹ wà? Níbo ló wà? Níbo ló wà? Àwọn Amẹ́ríkà tẹ́ ló ń balẹ̀, níbo ló wà? Ṣé wọ́n ṣe meeting nínú Aso Rock ni? Ẹ wò, ẹ má jẹ́ kí n wọnú ẹ̀mí lọ jù. Bàbá wa tí ẹ mọ̀ wọ́n bí ẹni mowó, àwọn ló tún ní message fún wa lọ́jọ́ tèmi. Fídíò méjì péré ni mo fẹ́ gbé wá. Ìyẹn lẹ máa mọ̀ wípé níbi tí ọ̀rọ̀ yìí dé, tó bá ní plan yìí pé ó ti tó time tó fẹ́ lọ settle down sí Nàìjíríà, pé ó fẹ́ òun wò pé bóyá ending of this year, time yẹn ti tó, fẹ́ lọ settle down sí Nàìjíríà, tó fi 2 years kan sì yàn, tó fi another 2 years kún ká lè fi máa wo nǹkan. Ìyẹn ló fà á tí àwọn èèyàn wa, àwọn ọmọ wa, wọ́n ti wá di ewé orí omi, ewé orí omi. Àwọn future, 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 future of tomorrow, wọ́n ti di ewé orí omi. Ilé ò gbá, ọ̀nà gbá, ọ̀nà Libya, ọ̀nà Morocco, ọ̀nà Ghana, ọ̀nà èyí tó ń ṣẹlẹ̀ yìí ju ogun lọ. Èyí tó tíyá tí a rí tó fi tipátipá bá sùn tán gé lọ́rùn kékeré nìyẹn. Àwọn èyí tí fídíò jáde ńkọ́? Àwọn èyí tí fídíò jáde ńkọ́? Tí odindi ọba tó tún ṣẹ̀ ṣẹlẹ̀ yìí ńkọ́? Odindi ọba tó tún ṣẹ̀ ṣẹlẹ̀. Bóyá ká gbọ́ message látọ̀dọ̀ bàbá wa yìí ná. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti bá wa subscribe. Gbéborùn là wa, nǹkan tá à ń ṣe nìyẹn. Gbéborùn kí la dẹ̀ ń ṣe tọmọ tí àwọn ìyá wa, ọmọ bá wa, ilẹ̀ wa ni wípé nǹkan tó ń ṣẹlẹ̀ o, ẹ gbà wá o, àti rẹ̀ tó máa gbà wá. Iṣẹ́ dúpẹ́ dẹ̀ rèé, ṣe mọ̀ pé iṣẹ́ ẹ̀ dáhùn. Torí nǹkan tó ń padà fẹ́ fún àwọn ọmọ kóòtù ojíire náà, òun ló padà ṣẹlẹ̀ yìí. Dúpẹ́ Onídìrí, iṣẹ́ ẹ̀ ló padà dáhùn yìí. Ìgbà tó mú wa báyìí, tó fi handcuff sí wa lọ́wọ́ báyìí. At the end of the day nsìn, ṣé àwa submissive àbí ṣó ní kálukú ò ní ilé ayé ẹ̀ tó wá? Àbí tó bá jẹ́ gbọ́n ẹ̀ ńkọ́, tó bá jẹ́ àbúrò ẹ̀ ńkọ́, tó bá jẹ́ bàbá ẹ̀ ńkọ́, kí ló fẹ́ ṣe? I try my best and leave the rest. Òun lọ̀rọ̀ ilé ayé. Iṣẹ́ ọwọ́ Dúpẹ́ Onítìrí ni o, Dúpẹ́ Onítìrí. Iṣẹ́ ọwọ́ Dúpẹ́ Onídìrí ni gbogbo èyí tó ṣẹlẹ̀ sí gbogbo ọmọ Yorùbá, ọmọ kóòtù òjíire. Iṣẹ́ ọwọ́ òun àti àwọn APC ni. Àwọn aṣeburúkú ṣeré. Èmi ò tiẹ̀ tí ì rí rere tán ṣe. Torí àwọn náà mọ àwọn náà fílẹ̀. Bẹ́ẹ̀ ni. Iṣẹ́ ọwọ́ Onítìrí ń ṣe lélẹ̀. Náà ẹ jẹ́ á gbọ́ message lẹ́nu bàbá wa kí n tó wá play fídíò méjì, last one. Kékeré ni.
Ìyẹn lẹ máa fi mọ̀ wípé ó ti dé egungun. Wọ́n ti pín everything dé egungun, dé egungun. Now, ẹ jẹ́ ká gbọ́ nǹkan message látọ̀dọ̀ bàbá wa.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin kábíyèsí, ẹ̀yin gómìnà, ẹ̀yin adarí ìlú, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Kí ló ń ṣẹlẹ̀ gan? Kí ló ń ṣẹlẹ̀ sáà ọmọ Yorùbá? Ẹ̀yin èèyàn mi, ìbéèrè tí mo fẹ́ fi bẹ̀rẹ̀ ní ti ọjọ́ òní nìyí. Naturally, kò yá mi lára kí n máa ṣe audio record almost every day. Ọ̀wọ́n tí náà bá tán lórí, ẹ̀jẹ̀ kì í tán lẹ́ẹ̀kan náà. Ẹ dójú tì wá náà, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ọba wa, ẹ̀yin gómìnà wa, ẹ̀yin àgbààgbà ìlú, ẹ̀yin tẹ̀ pera ẹni alágbára. Kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Ẹ dẹ̀ fún sáà ẹ̀ ń wòran. Kí ló ń ṣe? Kí ni kíkí ìgbà ọlẹ́ Yorùbá dé ojú tó báyìí? Wọ́n ń pààyàn lọ́tún, wọ́n ń pààyàn lọ́sì, gbogbo yín dákẹ́ mínímíní. Ẹ kí n kọ́kọ́ address President Bola Ahmed Tinubu. President Bola Ahmed Tinubu, ẹ ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì.
Trump náà ń gbọ́ o.
Ẹ fi gbogbo ṣe láì gbọ́.
Trump, Donald Trump.
Ẹ dákẹ́ mínímíní.
Àwọn tán ló ń bọ̀. Dúpẹ́ Onítìrí, òun àti àwọn APC.
One year to go. Ṣé ẹ fẹ́ ká pa gbogbo ọmọ Yorùbá tán kí 2027 tó dé ni? Ìgbà tá bá gbẹ̀yìn wa, ta ló fẹ́ dìbò fún yín? Ẹ gbà wípé ìbò tó bá ga jù ló máa gbé yín wọlé. Tẹ́ bá tó bá jẹ́ ẹ̀yin àti Peter Obi lẹ fẹ́ ta gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ní opposition, torí àbẹ́yìn àti Àtìkù, wọ́n ti pa gbogbo ọmọ yín tán, wọ́n ti pa àwọn ọba yín tán. Ta lẹ fẹ́ képe? Ẹ dákẹ́. Ìjẹta ń bì wọ́n náà lọ sí nǹkan kan ṣẹlẹ̀ ń bàdàn, ìyá oníyàá, ìyá arúgbó, 78 years. Wọ́n wọlé tọ̀ lọ. Ìyá tó ń gbé ilé aláàmú, kò bẹ́ẹ̀ nìkan kan jà, kò bẹ́ẹ̀ nìkan kan dóye, jẹ́jẹ́ ló ń ṣe. Ó lọ wo ó lọ fetch firewood, igi ìdáná. Àwọn Fúlàní dẹ̀ wọlé tọ̀ ìyá oníyàá, wọ́n dẹ̀ bá ìyá yẹn sùn. Wọn ò ṣe tán, wọ́n tún dúnbò ẹ̀, wọ́n dẹ̀ lọ, wọ́n lọ lọ́fẹ̀ẹ́ lífà. Up till now, wọn ò rẹ́ nìkan kan mú. Up till now, àwọn ọlọ́pàá wa ń kiri ẹ̀, wọ́n á pàrọwà fáwọn ẹ̀, má ṣe báyìí, má ṣe báyìí, pẹ̀ má ṣe kí ni. We should not take the law into our hands, but these people are taking the law into their hands. And nobody is talking, nobody is doing anything about it. How long are we going to continue to fold our hands? Ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n dẹ̀ pé wọ́n fi ìka àbùkù lọ̀ wá, wọ́n fi gún wa lójú. Ilẹ̀ wa la wà, ilẹ̀ Yorùbá ní bí, kì í ṣe ilẹ̀ Fúlàní. Ibi yóò ṣe ilẹ̀ Haúsá. Lọ bá wọn lú wọn. Why all this rubbish? Kí ló ń ṣẹlẹ̀ gan? Ọba kan nìyẹn ní Àkúrẹ́ North. Ọba Kẹ́hìndé Fálọdún, wọ́n tún lọ bá yẹn, odidi ọba láàfin. Ẹjọ́ ńgbà tán dé, ibo làwọn ẹ̀ṣọ́ palace guard wà? Ibo làwọn ọlọ́pàá ìlú yẹn wà? Kì í ṣàṣe ìṣẹ́jú kan, ìṣẹ́jú náà ló ń bẹ̀ látòrí ọba yẹn.
Ẹ̀ṣọ́ palace guard.
Afẹ́ at least afẹ́ tó 10 minutes to 15 minutes or 20.
Ẹ̀ṣọ́ palace guard.
And nobody came to the rescue. Nobody said anything.
Ẹ̀ṣọ́ palace guard.
Ibo làwọn jagunjagun ìlú yẹn wà?
Oh, ẹ̀ṣọ́ palace guard.
These are the questions. Ẹ jẹ́ fẹ́ sọ wá dọ̀dẹ̀.
Ẹ̀ṣọ́ palace guard.
Ẹ jọ, kí ló dé? Èyí ò kú ikú lẹ́ẹ̀mejì náà. Ṣé torí ká má bàa kú yìí náà ni? Ìjọ òní mọ̀kú wa ò ní kú. Àwọn tó wá bá yín lé, wọ́n wá tìgboyà tìgboyà. Wọ́n ti wá, àwọn fẹ́ pa yín. Èyí wá fold hands. Ẹ fẹ́ pa wọ́n. Torí pé àwọn jẹ́ sacred cow àbí what? Who give them the audacity? Where is the law that say you should not defend yourself?
My people, this is getting it has gotten out of control. President Bola Ahmed Tinubu, ẹ dìde, kí ló dé? Ẹ̀yin lẹ́wọ̀n abẹ́rẹ́ yìí náà. Àjọlá yín kọ̀kọ̀. We are gbogbo wa decide pé ká lè fún yín second chance, kẹ́ ẹ lè gbà wá. So that tẹ bá parí, tẹ bá fẹ́ parí first time, ká rally round. That is our decision. We supported the idea of Igboho Òòṣà because ẹ̀yin lọ́mọ wa, ẹ̀yin lẹ lè gbà wá. Bàbá ẹ̀ bá tiẹ̀ gbà wá nìyí, ó kú oṣù ọdún kan bíi ìgbà ọdún kan gẹ́gẹ́. Second time, àfojúsí pé tẹ bá ẹ̀yin gbà wá nígbà tá bá gbà yín nígbà ẹ̀rùn, ẹ̀yin náà gbà wá nígbà òjò. Bàbá àwọn la ṣe fẹ́ gbà yín nígbà ìjọba ti pa wá tán?
Use and dump. Àwọn àtọ́nítìrí, use and dump lọ́ máa fẹ́ yán ọmọ Yorùbá ṣe. Use and dump.
Wọ́n lè máa jẹ́ orúkọ Mùsùlùmí, orúkọ Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n Yorùbá ni wọ́n.
Ojú wa náà máa ṣe 8 years tán, tó ní ṣe ọ̀ ní ṣe kéré ní.
Bàbá Kábíyèsí Ládọjà, ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé? Ẹ lè jọ sọ ẹ kàn sófin. Òfin must be backed by action. Àwọn Fúlàní ò gbọdọ̀ dáràn, wọn ò gbọdọ̀ kẹ́ran jẹ. Wọ́n tún prove ẹ̀ fún yín pé gbogbo òfin tẹ́ ṣe yẹn, táwọn bá kẹ́ ọjà, àwọn máa dó àwọn ọmọ yín. Kí ni guarantee pé wọ́n ní wá ká ẹ̀yìn náà máa ààfin jọ̀kan? Kí ni guarantee, bàbá Ládọjà, kábíyèsí o? Kí ni guarantee pé wọ́n ní ká yín mọ́lẹ̀? Tọ́wọ́ wọn bàbá ká yín, kí ni guarantee pé wọ́n ní gbéyàwó yìí àbá wọn máa lọ? Wọ́n máa demand ransom. Àìmọye ọba Yorùbá tán ti padà. Àìmọye ọba Yorùbá tán ti jí gbé, tán gba ransom here and there. Àìmọye ìyàwó ọba nísìnyí, wọ́n ní wọ́n ṣe ni wọ́n máa ń pè yín, wọ́n á pè yín, wọ́n á gbé fóònù, wọ́n á dẹ̀ pé aládùúgbò pé ìwọ lágbájá, ìyàwó ẹ̀yẹn mo like ẹ̀, send ẹ̀ sí mi. Yes, mo ní ìdẹ. Ṣé bí ló ṣe máa lọ rè lójú yín? Tinubu, gbogbo ilé ilẹ̀ ń gbọ́. Èyí tí mo bá yín sọ̀rọ̀ yìí, I am 74 years old.
State of emergency.
Mi ì ní nǹkan tó ṣe ẹni tó yẹ ni. Mi ò mind àti confront àwọn arábì. Ẹ̀ka ọkùnrin kù náà. Even though mi ì ríran. I'm totally blind, but I'm not deaf and I'm not dumb. Bàbá, èyí tẹ́ prefer tẹ́ pretend as if you are deaf and dumb and blind. Ó tó gẹ́, President Bola Ahmed Tinubu.
Mẹ́tẹ̀ẹ̀ta.
The box is on your table. It's at your desk. Our life should be paramount to you. Security and safety of our life. Àti nǹkan tí Buhari ṣe nígbà tó wà bẹ́ẹ̀ náà, tó ṣe fún àwọn Fúlàní, òun ló empower gbogbo àwọn Fúlàní táráyé ń ṣèṣekúṣe. Ṣèbí gbà ojú yín kòrókòró náà lọ ká Ìgbòho mọ́lé July 1.
Ṣáwọn náà kọ́ lọ́wọ́ àbẹ̀ ni àwọn àtọ́nítìrí.
2021.
Àwọn àtọ́nítìrí o.
Tí bá ṣe agbára Ọlọ́run.
Àwọn àtọ́nítìrí ó sì wà nídìí ọ̀rọ̀ wa o. Àwọn àtọ́nítìrí sì wà nídìí ọ̀rọ̀ wa.
Ẹ sọ nǹkan kan.
Àwọn ìwà nídìí ọ̀rọ̀ wa.
Ṣé Ọ̀yọ́ State governor fẹ́ sọ pé òun gbọ́? Nígbà tó gbé àwọn 12 tán gbé lọ yẹn, ṣé Àbújá náà ti commit the offence ni? What was the offence of those people? Wọ́n kàn gbé wọn lọ, gbé wọ́n dẹ̀ fìyà jẹ wọ́n. At the end of the day, they release them. Ṣe bí bá even if they commit any offence, ṣé Ìbàdàn ló ti yẹ ká ti ṣèdájọ́ wọn? Ṣe bí kóòtù wà Ìbàdàn? Ìyẹn sọ̀rọ̀ bẹ́ẹ̀. Wọ́n gbé case lọ sí court, Federal High Court Ìbàdàn. Ó exonerate Ìgbòho. Ó ní ká lọ fún wọn 20, kọ́ lọ san 20 billion fún dèní.
10 kọ́bọ̀.
Buhari ò san kankan. Kò tó bá jọmọ Fúlàní, ẹ̀yin náà débẹ̀ bàbá, 20 billion is chicken feed tábà compare mọ́ gbogbo nǹkan tẹ́yìn ẹ̀yin politician tẹ́ kó jẹ.
10 kọ́bọ̀.
20 billion yẹn kò tó owó tẹ́lòmí fi lọ tó lọ fi ń gbá party ní Europe àbí Amẹ́ríkà.
Tó ń kó fún girlfriend ẹ̀.
Kò tó owó tẹ́lòmí fi àwọn politician mi fi tó fi kọ́lé fún side chicks wọn. Tẹ́ni ẹ̀ sọ nípa 20 billion.
No.
Kò tẹ́ ní ẹ láṣẹ láti set.
Allegedly gan, èyí tó ń gbé fún Dúpẹ́ Onítìrí gan, ṣé kò ní ju bẹ́ẹ̀ gan lọ?
Àwọn iṣẹ́ àmà bóyá president of the Miyetti Allah nígbà tó ń tọ́jú sẹ́wọ̀n gbàrà tẹ́ dé within the first one month. Ẹni kan release ẹ commissioner Commission, deputy commissioner of police. Kò sẹ́ni tó force yín o. You did it voluntarily ni o. Ẹ wo iye ọdún tó take yín kẹtù wá release Ìgbòho tí ò ṣẹ̀, tí ò rò, tí ò ṣe.
Wọ́n ṣáà ti release Iná.
Up till now. That 20 billion is so difficult to pay.
Wọ́n ṣáà release. Wọ́n ṣáà release.
Bàtí owó yín kọ́ náà.
Wọ́n ṣáà
Taxpayers money, ṣebí taxpayers money La fi san fún bandit wọn.
Wọ́n release.
Bàbá, ẹ wá àyè lẹ́jọ́ mẹ́ta. Mo fẹ́ kí fídíò kí ọdún èkó dọ̀dọ̀ yín, bàbá President Bọ́lá, ẹ san 20 billion Ìgbòho fún un, kẹ́ẹ̀dì san pẹ̀lú interest. Ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ́nà. Kí ló dé? Ọmọ tí yín lẹ fi ń ta yín.
Oh my God.
Àwọn ọ̀bọ, àwọn ìnàkí, àwọn mùjẹ̀mùjẹ̀ á dẹ̀ máa wọlé. Wọ́n dẹ̀ ń ṣakọ̀. Wọ́n á dẹ̀ ṣe wọ́n mú jẹ. Àwọn tó pààyàn ní Kwara sí àgbọ̀ pé wọ́n lẹ́nìkan kan mú bẹ̀. Àwọn tó lọ kó 177 people nínú church ní Kaduna, àgbọ̀ pé wọ́n lẹ́nìkan kan mú bẹ̀. Ìjọba ti yín rèé, bàbá Tinubu náà. Stand firm. This is your government. This is your regime.
Because bàbá kọ́ ló wà lórí ìjọba.
Are you not called Jagaban?
No, not Jagaban anymore.
Behave like a man.
No. Àwọn Ṣèyí Jagaban, ìyàwó Tinubu Jagaban.
Behave. Stand up and be counted among the warriors, among the brave people of the world. Let them write your name in gold. How can we write your name in gold in Yorùbá land? Tẹ́ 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 ẹ̀dá sọ̀rọ̀ wa. Àwa ń plan lábẹ́lẹ̀, à ń bẹ àwọn ọmọ Yorùbá. Àdẹ̀gbà pé lóòótọ́ ẹ̀ ṣe kankan fún wa. Wọ́n á bẹ̀ wọ́n pé ẹ jẹ́ ká fún bàbá ẹ̀ ní another chance. Bóyá next time ẹ̀ ṣe nǹkan fún wa kẹ́ tó kúrò mẹ́.
Èmi ò bẹ̀bẹ̀ o.
Pàṣẹ wà mẹ́.
Èmi ò sí lára àwọn tó ń bẹ̀bẹ̀ o. Mi sí lára yín, èmi ò bẹ̀bẹ̀ o.
Ẹ bá kúrò mẹ́ kọ́.
Mi ò bẹ̀bẹ̀ o.
Ẹ̀mí bá ti gbọ́, a ti há pa nìyẹn.
Èmi ò bẹ̀bẹ̀ o.
Wọlé wàhálà. Bó jẹ́ Fúlàní, ìṣọ̀gbọ̀n. Èyí tá tó ní tá tó gbẹ̀yìn tì. Èyí tá fẹ́ igi tá fẹ̀yìntì ní. Ẹ fi gbogbo ara ṣẹ̀gún.
Wọ́n ti dájú.
Àtúnṣe yín pé bàbá.
Dájú.
Àtàwà lójú wa. Ẹ bá fẹ́ ojú yìí, ẹ fata sẹ́nu.
Jẹ́jú ẹ̀. Fẹ́ mọ́lẹ̀.
Àtàjẹ fẹ́ sí.
Gún ní gò.
Ẹni àbá fi núrù ní.
Gòyàn àwọn people yẹn ni wọ́n ti dájú.
Ó ti jẹ́ lárò kiri. Àwọn afẹ́ gbà wá.
Dájú. Kálá.
We don't have any choice than to call upon you.
Àwọn people yìí.
Ṣé èmi tí mi ríran ni wọ́n fẹ́ pè? Gbogbo àwọn gómìnà wọn dákẹ́ mímímí. Láti jẹta ẹsẹ̀ ti pa woman yẹn ṣe. Mi gbọ́ kí Ọ̀yọ́ State governor kó ṣe nǹkan sọ̀rọ̀ kankan. 2027 gbogbo yín lé kó dá bẹ́ẹ̀, bàbá.
Èèyàn mélòó ló pa?
It's not good.
Wọ́n pa èèyàn 200, 200 and kìíní kan.
Not good at all.
Wọn ò sọ̀rọ̀. How much more èèyàn kan? Àwọn people yẹn, èèyàn kan. Èèyàn
Tá la fẹ́ tá fẹ́ tá. Jẹ́ ká lọ kó wọnú òkun ni. Ní ilẹ̀ wa. Ní ilẹ̀ wa mọ̀lélẹ́yìí.
Ok, ẹ tètè já di ẹrù.
Bàbá.
Di ẹrù ká gbé sórí.
Gbogbo àwọn tẹ́ bá ń gbà nímọ̀ràn ẹbí.
Ká lọ fi ṣe, ká lọ fi protest. Ká gbẹ́rù ká gbẹ́rù sórí ká wá lọ protest pẹ̀lú ẹ̀.
Àwọn Yorùbá ní tó bá kọjú sí ẹ, bàbá, ẹ̀kẹta. Tó bá kọ̀yìn sí yín kẹta, tó bá kọ ẹ̀yin nìkan nínú yàrá yín, even without your wife.
Òun lélẹ̀.
Ẹgbẹ́ ọ̀rọ̀ yẹ̀ wò. Ọ̀rọ̀ tí mo sọ, ẹgbẹ́ yẹ̀ wò.
Òun rèé.
Mi ò bú yín o.
Ẹ jẹ́ a lọ gbé báàgì, ká gbé báàgì rù báyìí. Ká gbé báàgì rù báyìí pé ibo ni ká sá gbà o, ẹ gbà wá o, ibo ni a sá gbà o, ká lọ fi protest.
Tó bá jẹ́ lóòótọ́, ojúlówó ọmọ Yorùbá ní
Bóyá wọ́n lè fún wa nílẹ̀ ibi tá a máa sá gbà. Ẹ jẹ́ a sá lọ o, ẹ jẹ́ a máa lọ o.
No, ẹ ti tún bí.
Ah.
Ẹ̀yin ọba, mo fẹ́ kọjú sẹ́yìn náà. Ṣé fẹ́ mọ nǹkan agbára ilẹ̀ Yorùbá? Lóòótọ́ ẹ ní ayẹta nǹkan, ayẹta nìkan ò ṣiṣẹ́ mọ́ o. Ayẹta kọ́ ló wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ ayẹta kọ́ ló wà nílẹ̀ yìí.
Tó ní ní ọ̀la ayẹta, ayẹta wo lọ́ ní?
Ẹ tó wà nǹkan mára èyí tá ń lu kóńdó máa yín lórí tá ń ṣe ká gbé ọwọ́, ká má lè gbé ọwọ́.
Ayẹta wo lọ́ ní? Ibo lọ́ ti fẹ́ lò? Àwọn tó wà ní church.
Ẹ fi lè pòórá ọ̀fẹ́.
Ọ̀fẹ́ ń bo.
Gbogbo nǹkan yẹn lọ wú jáde náà.
Ọ̀ọ́ni mọ́ ni wọ́n ti lọ dànù.
Wọlé yẹn, ẹ ti pé ilẹ̀ mọ́ wọn.
Wọ́n ti dànù.
Ẹ pé gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ pè.
Wọ́n ti dànù.
Wọn ò ní lè gbé ìbọn yẹn mọ́.
Àlọ́ ti dànù sà.
Yóò máa fi ọwọ́ gbé ìbọn.
Àwọn yẹn gan dúró déédéé jù wọ́n lọ. Wọ́n dúró déédéé jù wọ́n lọ. Ẹ̀sìn tí ní kò dá, wọ́n ní ẹ lọ ká lọ dànù. Wọ́n ní kò dá, wọ́n lẹ lọ da gbogbo ẹ̀ nù. Wọ́n ní kò wúlò. Ewúro ń ṣe fún ènìyàn.
Ìgbóná tiẹ̀ kò fi ṣìkà. Ṣùgbọ́n tó bá pè báyìí, bí ẹgbẹ̀rún èèyàn bá dúró, tó bá ní ká jókòó sílẹ̀, wá jókòó síbẹ̀. Bàbá làwọn ò lè dìde mọ́. Ẹ wá kíní jáde, bàbá. Ẹ ibi tẹ́ máa gbogbo ìgbèríko tẹ́ bá mọ̀ pẹ́ síbi lè ẹ pé ara yín jọ, ẹ̀yin gbogbo ọba ẹ̀ gbogbo ọba Ojú bá wa tí bàbá mi ṣe máa pa ọba
Àìsì mọ́, èsì mọ́.
Òun leléyìí, òun leléyìí, nǹkan tó ní ká ṣe leléyìí, nǹkan tó ní ká ṣe rèé. Wọ́n ní ká gbé yẹn lẹ̀, ká máa fa tẹ̀sùbà, ká máa fa tẹ̀sùbà. Asàgàfúròlà, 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 asàgàfúròlà. Nǹkan tó ní ká ṣe nìyẹn.
Very insult.
Ìgbòho tó smart, Ìgbòho ní Christian ni mi ò bọ̀, gbogbo ẹ̀ ni mo ní, gbogbo tí àgbéfò àgbé gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ní gbogbo ẹ̀.
Mo gbọ́rọ̀.
Àwọn ọba.
Inú bí mi, inú mi bàjẹ́.
Ẹ má jẹ́ kí inú bí yín sà.
Ẹ dídí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá.
Ẹ má jẹ́ kí inú bí yín
Tá bá fọ́ ilé tí ọ̀tún, ẹ fọ́ wọn lósì, kẹ fọ́ wọn lójú, kẹ gbá wọn, ẹ gbá wọn lóògùn. Tá bá ní kẹ má pa wọn, ẹ gbá wọn lóògùn.
Nǹkan lélẹ̀.
Ẹ gbá wọn lóògùn.
Nǹkan tó tún fi báyé wa jẹ́, àwọn nǹkan tó fi báyé wa jẹ́ lélẹ̀, àwọn nǹkan tó fi bá jẹ́ lélẹ̀, àwọn nǹkan tó fi báyé ọ̀tá wa jẹ́ lélẹ̀.
Ẹ má fọwọ́ kàn wọ́n.
Gbogbo àwọn pásítọ̀, ewu àwọn kinní kan, àwọn nígbàdí lọ́wọ́ o, bọ́n ní kẹ́yìn mú eléyìí sọ́wọ́, kẹ́dẹ̀ mú eléyìí. Wọ́n ti sọ àwọn ọba di kòròfó. Nǹkan èṣù ní eléyìí ò ṣèṣù, eléyìí náà dẹ̀ ń ṣèṣù.
Àwọn olórí burúkú tó máa Tí wọ́n ní jèrè ọmọ, tí wọ́n ní jèrè aya, wọ́n ní jèrè ọkọ.
ṣe rí ibi tá bára wa, ṣe rí ibi tá bára wa. Ẹ pé ọ̀rọ̀ nǹkan kan.
Olórí burúkú Fúlàní, wọ́n lè ṣe wá báṣubàṣu. Ẹ tẹ̀yìn àgbọ̀tẹ́kùn bá ti mú wọn, ẹ máa pa wọn, ẹ máa kó wọn lọ àgọ́ ọlọ́pàá. Àgọ́ ọlọ́pàá wo? Ṣé àgọ́ ọlọ́pàá tí wọ́n máa tí wọ́n táwọn á ti pè látòkè bẹ́ẹ̀ release àwọn bọ̀bọ̀ yẹn? Ọ̀làlẹ́ tó máa bá wọn pàdé ńgboro. Ẹ jọ, ẹ̀yin yẹn mi, mo ti sọ̀rọ̀ ilé ẹ̀kan, máa tó ń repeat. Tẹ́ ẹ bá ti mú Fúlàní kankan, kò sáròyé o. First and foremost, ẹ demobilize wọn.
Àti sọ sọ sọ.
Ọ̀nà tẹ́ fi lè demobilize wọn pé wọ́n ní fóònù wà lápò wọn, fóònù kékeré báyìí. Àwọn ń lo smartphone, bóyá wọ́n dẹ̀ ti ń lò ó sìn.
Ó ní.
Àwọn tó ń gbébọn káàkiri tán pa yẹn, fóònù kékeré wà lọ́wọ́ wọn. Ibẹ̀ ni contact gbogbo àwọn branches tí wọ́n lè pè, àwọn ọ̀gá wọn tí wọ́n máa pè ká send, tí wọ́n máa rescue wọn, ibẹ̀ ló wà. Ẹ kọ́kọ́ gba fóònù yẹn, ẹ má ti bẹ́ẹ̀ bá ṣe mú wọn báyìí, ẹ má ti béèrè kankan, ẹ kọ́wọ́ sápò wọn, ẹ mú fóònù yẹn, ẹ rí kékeré báyìí ni, bó jẹ́ méjì lẹ́ba, bó jẹ́ mẹ́ta, ẹ mú kẹ́ kó jáde, kẹ́ yọ SIM ẹ, kẹ́ kán, kẹ́ wá fọ́ fóònù yẹn mọ́lẹ̀, kẹ́ fọ́ mọ́lẹ̀ wọn. Ẹ ti neutralize wọn ṣe, ẹ ti demobilize wọn, wọn ò lè bí anybody mọ́. Ohun tó bá wù yín kẹ́ fi wọ́n ṣe, ẹ má ya fídíò kọ́kọ́. Ṣé àwọn ń ya fídíò tó bá pa yín ni?
Ọ̀hún rí kinní kan ní àjẹkù ọ̀hún lájẹkù kinní kan ní ti Fúlàní bọ́bí ìtawà kọ́, wọ́n lè máa ṣe fídíò, ẹ wò wọ́n.
Bẹ́ẹ̀ jẹ́ níbọn, ẹ nà wọ́n Lóògùn, ẹ pọ̀fọ̀ sí wọn, ẹ bá wọn sọ̀rọ̀, kán rìn, kán lọ, kán rìn wọ́n gbó lọ, kán lọ kúdà sínú igbó.
aláwùjọ. Àwọn Fúlàní ti dira jọ ẹ̀yìn lọ.
Adé máa dọ̀dẹ̀ torí Fúlàní.
Àwọn Fúlàní ò múra wọn gan-an.
What a rubbish! What kind of stupidity is this?
Wọ́n múra wọn gan-an. Wọ́n múra wọn gan-an.
Ó mọ̀ ìgbìmọ̀ bọ́lọ̀ ò rò mí lágbára o.
Èyí náà, pásítọ̀ ṣáà ní yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, kẹ́yìn náà tó di neutral.
Láyé Ọlọ́run ò fún mi ní agbára bó ṣe fún Èlíṣà. Mo bẹ̀bẹ̀ títí, mo bẹ Ọlọ́run tì.
Ẹ ṣe gbọ́.
Èmi ò ní ìdìbọn, mi ní dàda.
Ìbọn kan síbẹ̀ ni lẹ́yìn wà láyé ìgbàlá ìṣà ní béèyàn kan ló kọ́ bẹ́ẹ̀.
Kí n bá ilẹ̀ sọ̀rọ̀, kí n bá igi sọ̀rọ̀, kí n bá ọ̀rọ̀ sọ̀rọ̀, kí n pàṣẹ níbi tí mo jókòó sí yẹn, gbogbo àwọn Fúlàní tó wà nígbó, kí wọ́n bẹ̀ sí wọlẹ̀, kí wọ́n bẹ̀ jẹ sí, kí kán rọ lápá rọ lẹ́sẹ̀. Agbára tí mo ní kọ́ lọ́wọ́ fún mi nìyẹn. Èmi ò ní dúró anybody. Ebe lágbára àwọn yẹn tẹ wà lẹ̀ Yorùbá, ẹ ní ìdá tí yín bọ́, ẹ ọ̀fọ̀ ọ̀fọ̀, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀ ẹnu.
Àlọ́ òní mọ́.
That's all.
Àní mọ́sẹ̀, àní mọ́, àní kankan mọ́, kò sí kankan.
Time for you to wake up.
Ìjẹ̀bú fọ́ wé nẹbọ̀ wé nẹbọ̀ wé ní ògùn èsì bọ́ ní ògùn èsùn kúrún lẹ̀.
Nígbà tá a bá pa gbogbo wa tán, Ta lẹ fẹ́ kó wá dìbò fún yín?
Èsùn kúrún lẹ̀ mọ́.
Ok, Ìgbòho nìyẹn. Ṣé ẹ̀rù pé wọ́n ń plan fún Ìgbòho ni? Gómìnà ó yan káàkiri káàkiri, ẹ̀ sọ́n kankan.
Bẹ́ẹ̀ni, èsùn kúrún lẹ̀ mọ́.
Ǹjẹ́ tiẹ̀ ti gbẹ́sẹ̀ kúrò lórí account ti Ìgbòho báyìí? I don't even know.
No, wọn ti gbẹ́sẹ̀, wọn ti gbẹ́sẹ̀ kúrò sà.
Ẹ ẹ ẹ wọ́n ní nǹkan tí ẹ bá fẹ́ ṣe, kó ṣe.
Wọn ti gbẹ́sẹ̀ kúrò sà o.
Do it full. What your hand finds to do, do it with all your might.
Wọn ti gbẹ́sẹ̀ kúrò. Wọn ti gbẹ́sẹ̀ kúrò. Wọn ti gbẹ́sẹ̀ kúrò.
Ẹ ti ẹ ti dá ẹ ti release Ìgbòho. Fine. Owó ẹ̀ ńkọ́?
Wọn ti gbẹ́sẹ̀ kúrò sà.
The federal government is owing 20 billion.
Wọn ò gbẹ́sẹ̀ kúrò.
Àwọn ọmọ ọlọ́mọ tá kó lọ sí tá kó lọ sí àkókò lé Ìgbòho, wọn ò ṣe wọn ọrùn náà.
Wọn ò dẹ̀ fún wọn níyẹn náà.
Abẹ́ gbọ́ pé wọ́n pa ẹnìkan síbẹ̀, wọn ò yín anybody, wọn ò yín anybody lé ìkànnì.
Ẹni ẹlẹ́ni ó yìí manage ara ẹ̀ náà ni wọ́n fi sílẹ̀ náà, ó yìí manage ara ẹ̀ ni.
A ní kẹ́ ẹ sanwó fún wọn, kẹ́ ẹ compensate wọn. Wọ́n lọ fìyà jẹ wọ́n for 4 months. At least àwọn boy, àwọn arọ bíi at least Ó kéré tán, bẹ fún wọn 2 2 billion. Ẹ lọ exchange 2 billion ní náírà sí dọ́là, kẹwo tó jẹ́. It's nothing. Ẹ fáwọn yẹn ní 2 2 billion. Kí wọ́n gbàgbà, ẹ má bínú. Ẹ mọ Yorùbá ní ìnà. Ẹ wọ nǹkan tí Wike fi ara tó ń dà. Ó ra private jet, ó ra limo, ó ra kí ló ti pè é, Rolls Royce. Ó ń gbé kiri, ó ń dán lójú yìí, ó ń ṣe tí owó bàbá ẹ̀ ló fi ra ni. Àwa ní kẹsàn-án fún àwọn ọmọ tí yín wá ṣòro 2 2 billion. Bàbá, mo
Ẹ pa láṣẹ.
Bá ṣe
Ẹ pa láṣẹ.
2 2 billion fún àwọn yẹn jẹ́ 24 billion.
Ẹ ń pa láṣẹ.
Kẹsàn 20 billion Ìgbòho. Kẹdẹ fi kẹfì interest. Àwọn èèyàn family àtúntà àti àwọn ẹ jẹ́ ká gbókun wọn síta, ká lọ àwọn DSS lọ gbókun wọn jáde, ká lọ sí ká fún àwọn wọn ní befitting burial. Kí ló dé gan-an? Ṣé àwọn láti máa twist bẹ̀yìn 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 kẹ́ tó ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe ni? Ẹ jẹ́ fáwọn yẹn náà ní 2 2 billion. Fún àwọn tán pa yẹn, wọ́n deserve the 5 5 billion family kọ̀ọ̀kan, that's 10 billion.
Ẹ wò, daddy, mi ò ṣàlàyé gbogbo ibi tẹ̀lé gbé ọ̀rọ̀ yìí lọ, torí Ọlọ́run, mi ò ṣàlàyé ẹ̀.
Àwọn 12 yẹn, 24, àdùgbò àti àfa.
Ẹ wò ó, jẹ́rí gbogbo price tẹ̀ ń lé ìwò yìí, mi ṣàlàyé ẹ̀. Mi ò like ẹ o. Níbi tọ́rọ̀ kan campaign wà, níbi tọ́rọ̀ campaign wà, mi ò, daddy, mi ò like ẹ. Ó dìgbà tí n bá pè yìí, ẹ tiẹ̀ máa wo fídíò yìí náà, ibi ìbàyìí náà ni màá ti. Mi ò like ẹ. Ah, ẹ wá ń calculate. Ẹ jẹ́ kí n wo ibi tẹ calculate ẹ.
Family 5 5 billion jẹ́, ó jẹ́ 34. Then Ìgbòho, 20 plus the interest, ká sọ pé interest ẹ̀ náà 10 billion, ó jẹ́ 30.
Are you kidding me?
Plus 30 jẹ́ 64 billion. Ó ti wá kéré jù.
64 billion, daddy ti bá wa ṣe o, 64 billion.
Nígbà táwọn National Assembly ń ra mọ́tò àìmọye billions billions, táwọn títí Wike tó fi bí 50 or 60 billions, 60 million.
64 billion o fún Ìgbòho àti àwọn tó ń pa. Daddy ti bá wa ṣe. Bọ́n dẹ̀ ṣe sọ yẹn, àṣẹ́gun, kò sí nǹkan tí ò lè possible, kò tí ì ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ní ohun èèyàn òun lóhun Ọlọ́run. 64 billion gbàgbàgà, ó ń láti ṣẹlẹ̀ nínú ọdún yìí. Ẹ̀yin ìyá wa nílé lóko lẹ́yìn odi, ẹ bá wa wọlé àdúrà. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ ẹ̀jẹ̀ Jésù. Bàbá wa àti Ọlọ́run wa, ẹni mímọ́, ẹni ìyanu, sọ̀kalẹ̀ ní àkókò yìí. Àwa pè é pẹ̀lú àṣẹ, torí ọmọ aláṣẹ ni wá. Èyí tí bàbá wa sọ yìí, àṣẹ ọ̀run kò gún, èdìdì ọ̀run kò gún. Ní orúkọ ti bàbá, ní orúkọ ti ọmọ, ní orúkọ ti Ọlọ́run ẹ̀mí mímọ́, kó rí bẹ́ẹ̀, kó sì ṣẹ bẹ́ẹ̀. Àmín, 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 àṣẹ. Hallelujah, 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 hallelujah. Mi ò like ẹ tí n bá mú ẹni tó bá fi mí rẹ́rìn, kí n bá mú ẹni bá fi mí rẹ́rìn, because ìgbàgbọ́ èèyàn lọ, ìgbàgbọ́ ẹ kó sì mú ẹ lára dá. Simple. Kí ìgbàgbọ́ wa kó sì mú wa lára dá. Simple. Mo ti gbàgbé kí n ṣe àsíkìrì ti mùsùlùmí. Ó yẹ ká ṣe yá Latif. Yes, yá Latif, yá Latif. A tún wà ní oṣù àwẹ̀ ọba àánú. Now here we go. Kàtàlẹ́ ṣe 100, kẹma ṣe àmì àmì aláw, àmì aláw. Now, bisimilahi rahman rahim. Ya Latif, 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 ya Latif. Ya Latif, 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 ya Latif. Ya Latif, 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 ya Latif. Ya Latif, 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 ya Latif. Ya Latif, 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 ya Latif. Ya Latif, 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 ya Latif. Ya Latif, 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 ya Latif. Ya Latif, ya Latif, ya Latif, ya Latif, ya Latif. Àmín Allah, àmín Allah. Now, ó kù tiwantiwa, àbọrú àbọyè, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ ní agbára lọ́wọ́ Elédùmarè àti gbogbo àwọn onílẹ̀.
Ní agbára Ifá, ní agbára Ọ̀rúnmìlà, torí kó já síwájú rere. Àṣẹ. Àti ṣe mẹ́ta lọ́kan. Àṣẹ ní ìwúre, ẹ̀yin náà ẹ ṣe tiyín. Ẹ má jẹ́ àfi tiré o, ẹ má jẹ́ àfi tiré fa o. Àmọ́ áńgẹ́lì tó ń kọjá o, àṣẹ ọ̀run kò gún o. Ẹ bá ń sáámí lé o, ẹ type àmín síbẹ̀ o. Ẹnu tí àṣẹ wà lẹ́nu àmọ́ o. Ẹ má fojú di gbogbo nǹkan tí mo kà tí mo sọ yìí o, because ìrọ̀rùn eku ni ìrọ̀rùn ẹyẹ o. Tára bá rọ Chief Sunday Igboho, ara rọ gbogbo wa náà ni. Àmọ́ ọmọ káàárọ̀ oòjíire o. Ẹni ẹlẹ́ni á kúrò lẹ́ni tó ń dáwó fún, á kúrò lẹ́ni tó ń wọwọ́ kó tó jẹun, ẹni tó ti ń fúnyàn tẹ́lẹ̀ tó wá dẹni tó ń ẹ mọ̀ pé tó má gbé ní any condition gbà yẹn, kí ló máa ṣe ẹni ẹlẹ́ni? Èmi ò dá wọn lẹ́bi o. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Ẹ jẹ́ kí n sáré lọ gbé fídíò náà wá. Ṣé ti gbọ́ tọba kó tiẹ̀ tó di pé mo gbé yẹn wá? Ẹ jẹ́ ká sáré gbọ́ nǹkan tí brother wa yìí sọ lórí ti ọba.
Àwọn Fúlàní wọ́n tún bẹ̀rẹ̀, wọ́n ti pé ogun o. Àwa la àti mọ̀ o, àwa la àfúrà o. Tí ẹ bá wo àwòrán tó wà lókè fọ́nrán tí mò ń ṣe yìí, ẹ máa rí tí Punch newspaper tí wọ́n sọ síbẹ̀ wípé "Bandits kpai Ondo monarch." Ọba Kẹ́hìndé Fálọdún, the monarch of Agamo community in Ondo State, was kpied by suspected bandits during an attempted abduction. Police are investigating. Àwọn bandits wọ́n ní ìgboyà, wọ́n lọ sínú ààfin ọba, wọ́n wọ́ ọba jáde. Nígbà tó máa rókò ọba, ọba nugbó tí wọ́n ti pa, wọ́n dẹ̀ bá àpẹẹrẹ ìbọn, wọ́n yìnbọn bọ̀ lára ọba náà. Olórí ọba náà ó escape gẹ́gẹ́ bá ṣe gbọ́. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, problem ti wà. Àsìkò ti tó fún wa báyìí láti máa bẹ̀rẹ̀ sí ní pariwo síta. Tó bá ṣeé ṣe, ká bẹ̀rẹ̀ sí ní protest. But this is one too many. Ó ṣe pé bí ìròyìn yìí kò ṣe pé bí ó yà mí lẹ́nu rárá o, torí kò ṣe máa ṣẹlẹ̀. Èyí tá a gbọ́ nígbà kan ní pé àwọn bandits wọ́n sùnà de àwọn ọba méjì kan lọ́nà, wọ́n pa kan náà ọba yẹn, kan náà ọba yẹn escape, àti many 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 àwọn bandits tí wọ́n ti ṣe fún alẹ́ tó dẹ̀ ti láì mélòó tó ti pa hundreds of people, if not thousands pàápàá.
Bíi 3 years ago. Bíi 3 years ago.
Ẹ̀wọ̀n kò tó jíire, problem tí àwọn bandits ti pe ogun, àwọn Fúlàní ti pe ogun, àwa là kò tí ì fura. Ṣé rí lára nǹkan tá a máa ń sọ, òun náà ni ó ń ṣẹlẹ̀ yìí. Torí bá a fẹ́ bá a kọ̀, ìṣẹ̀lẹ̀ tó burúkú tó ń ṣẹlẹ̀ yìí, ẹ̀sìn àjòjì tá a gbà, especially Islam tá a gbà, òun ló ṣokùnfà problem yìí o. Torí pé normally kò yẹ kó rọ àwọn bandits lọ́rùn láti wọnú ààfin ọba lọ abduct ọba, tí wọ́n tún wá pa ọba yẹn, and nothing happened.
Nothing.
Normally kò yẹ kó ṣẹlẹ̀. Ó ẹ̀sìn tá a gbà, àgbà Islam yẹn, ó ti jẹ́ ká weak spiritually. Torí normally ọba lẹ́kọ̀ọ́ tó jírí ẹni ọba rárá, ó yẹ kí wọ́n máa fortify wọn, kí wọ́n ní agbára. Tá a bá dẹ̀ máa wo lọ́sìn, ó lè jẹ́ kí ọba yẹn ìsídà kó jẹ́ Christian àbí kó jẹ́ Muslim. Àwọn ẹ̀sìn méjì yìí, òun ni wọ́n fi gba spiritual agbára wa lọ́wọ́ wa, tó fi jẹ́ wípé àwọn bandits wọn ń ráyè láti máa hùwà ìwà bàjẹ́ lórí ilẹ̀ wa. Láti inú igbó, wọ́n á wá sínú ìlú wa, wọ́n á pa àwọn èèyàn wa, wọ́n á lọ sínú oko wa, wọ́n á pa àwọn èèyàn wa. Nísìnyí wọ́n tún wọnú ààfin ọba lọ, wọ́n abduct ọba, wọ́n tún pa. Èyí mọ̀ pé ọba yẹn, wọ́n fẹ́ abduct ẹ̀, kọ́ kidnap ẹ̀, kọ́ wá béèrè ransom ni o. Kò tó dẹ̀ pé ọba yẹn bá wọn drive, òun ni wọ́n ṣe pa. Ẹ̀wọ̀n kan tí àwọn Fúlàní tí wọ́n nígboyà láti máa ṣe fún wa lórí ilẹ̀ tiwa, nílẹ̀ tiwa. Tọ́ba tí ò lágbára, tí ò ní spiritual power láti protect ara ẹ̀, láti protect ààfin ẹ̀, ṣóun ló fẹ́ ní agbára láti protect ìlú? Ẹ ti rí ìdí tá a ṣe sọ wípé ká padà sílé, ká padà sí ìṣẹ̀ṣe wa, ká padà sáwọn agbára táwọn baba ńlá wa tí wọ́n filẹ̀ fún wa. Torí ẹ̀sìn àjòjì yìí, wọ́n wá fi gba agbára lọ́wọ́ wa ní kọ́ lè máa ṣe wá ní ìjàmbá tí wọ́n ń ṣe wá lónìí. This is part of their plans. Àwọn Fúlàní tó mẹ́sìn Islam wá fún wa, this is part of their plans from inception. Wọ́n introduce ẹ̀sìn fún wa ní nítorí pé kí n lọ́jọ́ iwájú wọ́n mọ̀ pé àwọn ṣì máa kógun jà wá. Wọ́n ti kógun jà wá sẹ́yìn, wọ́n ò rí wa, wọ́n ò rí wa borí. Kí lẹ́yìn tí wọ́n ṣe rí wa borí? Àwọn baba ńlá wa ní oògùn, wọ́n dẹ̀ ní ìgboyà, wọ́n strong láti lè jà. Oògùn òun ló gbà àwọn baba ńlá wa sílẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní tí wọ́n tó kógun jà wá. Bọ̀ nísìnyí, àwọn Fúlàní ti wá wọ́nà míì láti kó ogun yẹn jà wá. Ẹ̀sìn dẹ̀ ni wọ́n lò. Wọ́n kọ́ fún wa lẹ́sìn, àgbà ẹ̀sìn yẹn, ẹ̀sìn yẹn máa ní ká dá ọgbọ́n ogun. Sọ gbogbo àwọn Fúlàní ti máa ṣe kí wọ́n ṣe máa wá kógun jà wá. Àwọn ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, torí wọ́n ti rí lórí ẹ̀ pé kò sógun lọ́wọ́ wa mọ́, a ní spiritual agbára mọ́. Òun ni wọ́n ṣe attack wa left and right, tí wọ́n dẹ̀ jẹ lọ. Plus pé kí ni wọ́n tún ní àwọn èèyàn níjọba tó máa protect wọn.
Ẹ̀yin ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire, ẹ̀yin ọba, dìde sọ̀rọ̀ yìí o. Ẹ má kó jẹ́ pé nígbà táwọn Fúlàní bá bẹ̀rẹ̀ sí ní wọnú ààfin àwọn ọba first class, ìgbà yẹn ṣe máa sọ̀rọ̀ síta. Ẹ̀yin wa, ẹ̀yin wa, ẹ jẹ́ ká jí o. Ẹ́ Ọlọ́run jẹ́ àgbọn. Ìṣẹ̀lẹ̀ burúkú kan.
Ṣẹ́rí ọkàn fẹ́ àti àmọ́ Nnamdi Kanu sọ, ó ní àwọn ọmọ káàárọ̀ oòjíire, ó lẹ́yìn Yorùbá, ó ní ẹ mọ anything, ẹ mọ mẹ̀mẹ̀. Ó ní tẹ́ bá mọ mẹ̀mẹ̀, ẹ máa rí nǹkan tó ń bọ̀. Ó ní kí ló ń bọ̀? Ó ní kí ló ń ṣẹlẹ̀? Bóyá ká lè gbọ́ díẹ̀ ńbẹ̀. Ṣé bíbá yìí ni? Yes, òun lélẹ̀, òun lélẹ̀. Àwọn ọmọ Yorùbá, ó sọ Nnamdi Kanu wòlíì ni, message fún àwọn ọmọ Yorùbá.
Been expanding from day one, from all the way from asking us to somehow fold our hands and keep quiet. We should fold our hands and wait until we are overrun by the Janjaweed from the Sahel. How people think? Is that how people that wish to survive as a race, is that how they Yoruba is supporting Fulani? You are setting up yourself. Supporting Fulani, we are Hausa Fulani, we are Fulani. Emasculation. Promise them heaven in order to now they have all those places is over for the Yoruba race. Oh, the Fulanis are done fight for freedom. By the time Fulanis are done, the more useless than the Hausa.
Wọ́n mọ̀. Sure.
Some
Ah, it's too hot. Ó ti hot jù nǹkan tí Nnamdi Kanu tún sọ yìí. It's too hot. Ọ̀rọ̀ àsọsílẹ̀ kéèyàn kan wá máa sọ wípé àwọn wòólì lélẹ́yìí, àwa ọmọ Yorùbá dẹ̀ ló ń sọ lótìtọ́ àtòdodo. Kò ń ṣe pé bóyá perfect lọ́dọ̀ ọmọ Yorùbá, but nǹkan tó ń sọ yìí tó sọ sílẹ̀, reality ni. Ó dẹ̀ ti jí iṣẹ́ yẹn sílẹ̀. Àtìgbà wo ló ti mú Nnamdi Kanu? Ẹ gbọ́ tàbí ẹ dáhùn ké he kéré o. Ẹ gbọ́ tàbí ẹ dáhùn, ní ìgbà wo náà ti mú Nnamdi Kanu? Ìgbà wo náà ti mú? Ìgbà wo náà ti gbé Nnamdi Kanu? Ìgbà wo ló ti sọ ọ̀rọ̀ yìí? Kó tó mú ló ti sọ ọ̀rọ̀ yìí. Kò ń ṣe nínú prison ló ti sọ ọ̀rọ̀ yìí. Ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní èní. Ó mà dárúkọ Ondo, ó mà dárúkọ àwa Yorùbá, tàbí Yorùbá kọ́ ló dárúkọ mẹ́, tàbí Ègùn ló dárúkọ ni. Kí ló wá ń ṣẹlẹ̀ ní èní ní 2026? Kí ló ń ṣẹlẹ̀ sí ìran wa? Kí ló wá ń ṣẹlẹ̀ sí wa? Àwa náà ńkọ́? Àwa yìí náà ńkọ́? Ìgbà wo la ti ń sọ? Àwọn governors, àwọn kinní kan kinní kan, kò sí nǹkan kan ju pé kán da gbogbo ẹ̀rú lọ. Bàbá ń ṣe 8 years yẹn, Ọlọ́run ò ní fi kú tó yáwọ́ pa wá. Ẹ máa rí wípé at the end of the day, bá ṣe máa máa rò rere ojú kan náà, àwọn bàbá yẹn náà máa fi wá sí, torí gbogbo plan ẹ̀ kò ju nǹkan tó jẹ́ pé kí gbogbo Nàìjíríà, gbogbo everybody kan will wa fún ọmọ ẹ̀ ló kàn, kán will everybody, kọ́mọ ẹ̀ náà tún máa ṣe ilé ayé lọ. Èmi ò ní kí Yorùbá tó máa support ẹ má support ẹ o. Ẹ mọ̀ pé nígbà tí Dúpẹ́ Onídìrí náà, èmi ni mo kọ́kọ́ bọ́ta ìpè á òórùn tí mò ń wò lára ọmọbìnrin yìí, ọmọbìnrin òrèbé yìí, nǹkan tí mò ń wò lára ẹ̀ ò ta sánsán, kò bọ́ sí òórùn yẹn lè kú, ìdọ̀tí ni, ìdọ̀tí ló wà ńbẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pẹ̀lú sí i. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu ègé wípé wọ́n fi bàbá wa Chief Sunday Igboho sílẹ̀ lóòótọ́, bọ̀ ta ló mú wọn? Ta ló wà nídìí ọ̀rọ̀ náà? Èmi ò ní kẹ́ni tó bá campaign fún wọn má campaign fún wọn, bọ́ fọ́ èmi ẹ́ èmi náà ń sọ̀rọ̀ lóṣèlú lórí platform mi. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run àyè máa sọ débi ti Yorùbá Nation. Ọ̀rọ̀ olóṣèlú náà dẹ̀ láàyè ń sọ lọ́wọ́.
Nǹkan tí platform mi wà fún mi, but platform mi ò sí fún APC, kò dẹ̀ sí fún PDP, kò dẹ̀ sí fún kinní kan P. Ṣe you understand sí? My name is my name. Hmm? Torí ẹ̀, àti dúpẹ́ lọ́wọ́ bàbá wa Tinubu ipò fi bàbá wa ṣe Sunday Igboho sílẹ̀. Ọ̀tá ló wà nídìí ọ̀rọ̀ àwọn àti dúpẹ́ Onítìrí, ta ló wà ń bẹ̀? Bá dúpẹ́ pé tán bá fi wọ́n lẹ̀, nǹkan kí la fẹ́ sí ká dúpẹ́ náà ni. Òun ṣe mí, òun gbà mí. Now, ẹ jẹ́ ká wá lọ. Ó lè pẹ́, but gbogbo pípẹ́ fídíò ó make sense. Ẹ wá gbọ́ ọ̀rọ̀, ẹ gbọ́ ọ̀rọ̀, ẹ gbọ́, ẹ jẹ́ ká jọ sáré gbọ́ tí ẹ ti fẹ́.
Today, and the person was telling me how they were listening in via phone call to an APC meeting. Somebody was at an APC meeting, and at the meeting, I was talking to somebody today, and the person was telling me how they were listening in via phone call to an APC meeting. Somebody was at an APC meeting, and at the meeting, has hijacked what should be social services for your state. They have used it to score political points. Anyway, you know what you need? He's already prepping his son to come rule all over you. His son. They are prepping him to come rule over you. Also, Ogundile. Let me tell you, if you don't have a long-term strategy, you cannot change Nigeria. I'm looking for 6 million Nigerians that are detribalized, that are decolonized, and that they have deconstructed their stupid Abrahamic religions. Yeah? But care enough that there must be a difference in our country, that are willing to protect the Somebody was at an APC meeting, and at the meeting, those APC members, their senior members, they were telling themselves how they plan to fund your pastors and your imams so that they can make palliatives available to the people.
Music tó ń play lábẹ́lẹ̀
APC has hijacked what should be social services for your state. They have used it to score political points. Anyway, I'm not here to complain about your pastor and your imam. I'm not here to complain about Electoral Act. No. Oh, protesting is ineffective. Yeah. You know why? Because your politicians are not scared of you. They know that once they shoot or there's tear gas, everybody will disperse. Just like they did at Lekki in 2020. You know what you need? You need numbers. You don't have numbers. You don't have unity. You don't have a long-term strategy. Bola Tinubu does. He became president in 2023. He stopped being governor of Lagos in 2007. From 2007 to 2023 is how many years? He has a long-term strategy. He's already prepping his son to come rule all over you. His son. They are prepping him to come rule over you. Also, Ogundile. Let me tell you, if you don't have a long-term strategy, you cannot change Nigeria. I'm looking for 6 million Nigerians that are detribalized, that are decolonized, and that they have deconstructed their stupid Abrahamic religions. Yeah? But care enough that there must be a difference in our country, that are willing to protect the integrity of our elections. Send a message to at New Gen Assembly. I'll bring you into the group. Between now and 2031, we need 6 million of you. So that when INEC do Ori Buruku in 2031, because INEC will do Ori Buruku in 2027, whether you like it or not, because you have no plan to resist. Yeah. But between now and 2031, if there's 6 million of us, we are not a political party, we don't have candidates. Our own is to uphold the integrity of our elections. If there's 6 million of us that is willing to bring a revolution, if INEC do Ori Buruku, INEC will not do Ori Buruku.
Now, oníkálukú ló ń lo plan tiẹ̀, but gbogbo ẹ̀ ju gbogbo ẹ̀ lọ, àmọ́ epo máa fọ́ ní ọjọ́ kan. A ní Donald Trump dá, Donald Trump dá, ṣèbọn náà ti dé, ṣèbọn náà ti dé, ibo náà wà? Ok, mò ń béèrè ni, èmi kàn ń béèrè ní tèmi.
Gbòòrò àwọn tó máa fi replace àwọn ọba yín, àwọn emir lọ́la, wọ́n ti ń yàn wọ́n nílẹ̀ káàárọ̀ oòjíire o. Òun ni ìròyìn tó ń jà ràìnràìn lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ bá wòkè, ẹ máa rí ìròyìn tí mo fi síbẹ̀. Kí ni wọ́n sọ? Wọ́n ní New League of Imam emerges in Southwest. A new League of Imams and Alfas has been launched in Southwest Nigeria to unite Muslims. Irọ́ ló ń pa o. Irọ́ ló ń pa o. Ẹ má yẹ kó tàn yín o. Àwọn Fúlàní ló ń ṣe kíni, ló ń strategize o. Gbogbo àwọn ìmáàmù tí wọ́n yàn yẹn, àti ìmáàmù Èkó, àti ìmáàmù Ògbómọ̀ṣọ́, àti ìmáàmù kinní kan, àti ìmáàmù ìlú kan, wọ́n fẹ́ fi wọ́n rọ́pò àwọn ọba yín lọ́jọ́ iwájú ni. Àwọn tó máa jẹ emir yín lọ́jọ́ iwájú tó bá ti fi Islam gbalẹ̀ tán, òun ni wọ́n yàn sípò máàmù lọ́wọ́lọ́wọ́ báyìí o. Àwọn Fúlàní ló ń yanra wọn o.
Ṣẹ̀mọ́ ẹ̀kọ́ máa ń sọ́nà wípé ìmáàmù àáfàá ní bàbá ọba. Ẹ̀yin tẹ́ ẹ rò wípé bóyá ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ó fẹ́ dàlúrú ni, ṣe jẹ́yìn náà rí sí pé nǹkan tó wà ńlẹ̀ ó ju wípé èèyàn kan fẹ́ fi ẹ̀. Àwọn people yìí ń plan. Àwọn ọmọ àlè Yorùbá, àwọn Fúlàní tó ti darapọ̀ mọ́ àwọn Yorùbá láti Ìlọrin yẹn, ńṣe ló yẹ kó máa deport àwọn èèyàn tó bá kó láti Ìlọrin sìn, kó àwọn ọmọ Yorùbá máa dá wọn padà sí Ìlọrin, torí Èkó, Ọ̀yọ́, Ìbàdàn, Ogun State ló ń sá lọ ń sìn. Nígbà tá à ń sọ fún wọn, wọn láwọn àwọn Ìlọrin Fúlàní, Fúlàní Ìlọrin, Fúlàní Ìlọrin, Ìlọrin Fúlàní ló sọ. Àwọn àáfàá yẹn ló tún ti wá fọ́n kiri ń sìn. Owó tó yẹ kó tún fi túlù ṣe lọ́tún, ìjọba ló tún máa pín owó fún wọn. Torí kí ni? Òun náà ní bọ́dà yẹn sọ lẹ́ẹ̀kan yẹn náà, torí palliative tó máa há fún wọn, àwọn owó tó máa gbé fún wọn, fún àwọn tí ó wà ní abẹ́ wọn láti lè campaign fún wọn. Ìbò tá a mọ̀ wípé kò sí bò, ẹ̀yin fúnra yín lè máa gbéra yín síbẹ̀, ẹ kàn tún fẹ́ náwó fún àwọn kan. Ẹ wo bó ṣe ń pa àwọn èèyàn. Ṣé yẹn gan ò tó kéèyàn fi ẹ̀sìn sílẹ̀? Ẹni tó bá ní làákàyè ní ìlú òyìnbó tá a wà, òyìnbó ò ṣe ẹ̀sìn. Ẹ wo bí ìgbésí ayé òyìnbó, ẹ wo bó ṣe rí. Ẹ wo bí ìgbésí ayé òyìnbó, ẹ wo bó ṣe rí. Àwa tá a lẹ́sìn, tá a ń gbàdúrà àwẹ̀ ti Christian, Muslim, àwa la wá ń ṣe ẹrú ní under àwọn tí wọn ò gbà àwẹ̀. Àwọn dẹ̀ ló ń gbà àwẹ̀ àti àdúrà wá fún wa. Just common sense, common sense, common sense. Ẹni tó yé ló lè yé, ẹni tí ò yé ó di ọ̀run alákejì. Òyìnbó tó gbé Bible àti Quran wá, ẹ wo nǹkan tí àwọn Saudi Arabia lọ, wo nǹkan tó máa fi máa ṣínú sìn. Àwọn ọmọ ìlú wa tó ń ṣiṣẹ́, tó ń ṣe ẹrú ńbẹ̀, tó ń ṣọmọ ọ̀dọ́ ńbẹ̀, àwọn ló lè ròyìn fún yín. Kó wo nǹkan tó máa jẹ. Áfíríkà rí oúnjẹ jẹ, àwẹ̀ ló bá àwẹ̀ fún wọn. Àwọn tó ń gbé wá fún yín nìyẹn. Wọ́n ń ṣoríire nílọsíwájú torí pé kò kàn wá. Nǹkan tí ò kàn wá lágbárí mọ́. A máa ní ọwọ́ ìyá wa láti bá, ọwọ́ bàbá wa láti bá. Òyìnbó ṣe é rí nígbà tó òyìnbó dẹ̀ mójútó, tó yẹ̀ wò fínífíní, wọ́n gbélẹ̀. Eku bá ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ènìyàn. Àwọn people yìí àti àwọn olóṣèlú, àwọn ló ní ọwọ́ nínú ikú gbogbo àwọn tó ń kú. Torí ẹ̀ náà ṣe lè ṣe wáàsí lórí ẹ̀, torí ẹ̀ náà ṣe lè bọ́ ta, torí ẹ̀ náà ẹ̀sìn wọn tiẹ̀ ní kán má ṣe rally, ẹ̀sìn wọn ní kẹ́ má kán má tiẹ̀ dá sí nǹkan ariwo. Ọ̀ bá pa everybody tán. You see your life. Ìwọ kó dẹ̀ máa wà ń lo òyìnbó sí òyìnbó, máa send owó sí èèyàn kan kó fi ṣe túnú àwẹ̀, kán fi ṣe kinní kan àwẹ̀, kán fi ṣe gbádá. Àyàfi tá a bá jọ sowọ́ pọ̀ wípé kán lè mọ̀ wípé ewu ti bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fúnra rẹ̀ ewu. Ìwọ tó ń point sí àwọn ìran àwọn ancestors wa tán ti lọ tẹ́lẹ̀, ìwọ náà máa di ancestor. Eléyìí ti bá wa láyé. Báwo la fẹ́ dá sí nínú ọ̀rọ̀ yìí tá a máa fi mọ̀ wípé ikú ti wà lóko lóńgẹ́ lóńgẹ́ fúnra rẹ̀ ewu ni?
Gẹ́gẹ́ bí ìmáàmù o, àwọn agent Sultan of Sokoto nìyẹn o, tó fẹ́ fi wọ́n gbalẹ̀ yín pẹ̀lẹ́sìn. Gbogbo wọn ń sìn, wọ́n ti fọ́n wọn kákàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ lọ ṣe jihad lọ, ẹ lọ sọ wọ́n di mùsùlùmí, ẹ lọ fẹ́ wọn lọ́mọ lọ, ẹ lọ fẹ́ obìnrin wọn lọ. Àwọn ọmọ tó bá bí táwọn ìyá àwọn obìnrin wa, àwọn àǹtí wa, àwọn sisters wa, àwọn ìyá wa tó bá bí fún wọn ló máa padà lò against wa lọ́jọ́ iwájú. Lórí ayélujára, wọ́n kọ síbẹ̀ wípé wọ́n form League of Imams láti unite Muslims. Irọ́ ni o. Wọ́n form League of Imams sílẹ̀ Wọ́n ìyẹn wọ́n ti ń form military strategy wọn, bí wọ́n ṣe máa fi wọ́n jẹ emir lọ́la lẹ́yìn tó bá fàktolúhù àwọn ọba yín lọ́jọ́ iwájú. Ẹ reject wọn, ẹ kọ̀ wọ́n o. Àwọn ìmáàmù yín, Fúlàní ni wọ́n, wọ́n ṣe Yorùbá o. Ẹ̀yin Yorùbá mùsùlùmí, gbogbo ìmáàmù mọ́ṣáláṣí yín, ẹ lọ ṣèwádìí nípa wọn. Wọ́n ń ṣe Yorùbá o, Fúlàní ni wọ́n. Wọ́n rán wọn wá ni o. Wọ́n rán wọn wá láti wá fi ẹ̀sìn báyé wa jẹ́ ni o. Wọ́n rán wọn wá láti wá fi ẹ̀sìn gbalẹ̀ wa ni o. Àwọn ìmáàmù tí wọ́n yàn yìí, wọ́n ń position ara wọn lẹ̀ ni o. Plan ni o. Wọ́n ti ń plan fún wa o. Wọ́n ti ń plan fún wa o. Àwọn ìmáàmù tó yàn yẹn, tó ń package ẹ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n, irọ́ ni o. Kò sí kan tó kan mùsùlùmí Yorùbá kankan bẹ́ẹ̀ o. Gbogbo wọn pátá, kò sí Yorùbá nínú gbogbo àwọn ìmáàmù yẹn o. Muslim tí wọ́n unite yẹn, irọ́ ni o. Wọ́n fẹ́ lò wọ́n láti dà wá lọ́pọlọ rú ni, láti kọ̀yìn ara wa síra wa. Tó bá ti kẹ̀yìn ara wa síra wa, tí mùsùlùmí bá ti jẹ́ majority, wọ́n máa ti ṣẹ̀ríà wọlé. Wọ́n fẹ́ bà ayé wa jẹ́, wọ́n fẹ́ gbalẹ̀ wa ni. Ìmáàmù Èkó, ẹ lọ ṣèwádìí ẹ̀, ó dá mi lójú pé kò ń ṣe Yorùbá o. Kò lágbolé kankan lẹ̀ Yorùbá, ó dá mi lójú pa. Gbogbo àwọn ìmáàmù yẹn pátá, ó dá mi lójú pé wọ́n ń ṣe Yorùbá o. Fúlàní ni wọ́n o. Wọ́n fọ́n wọn sí ìgboro ni o. Iṣẹ́ jihad ló wá ṣe nílẹ̀ káàárọ̀ oòjíire. Wọ́n fẹ́ sọ gbogbo wa di mùsùlùmí, wọ́n fẹ́ sọ gbogbo wa di olórí burúkú kó lè gbalẹ̀ fún emir àwọn àti sultan wọn ni o. Ẹ kọ̀ wọ́n o, ẹni ẹ̀kọ́ ni wọ́n, ẹni ègbé ni wọ́n. Ẹ kọ̀ wọ́n, ẹ̀yin Yorùbá mùsùlùmí, ẹ má kírun lẹ́yìn wọn mọ́. Ẹ má kírun lẹ́yìn wọn o. Ẹlẹ́fẹ̀ẹ́ tí màmú yóò bá ti lè jẹ́ Yorùbá pọ́nbélé, ẹlẹ́ẹ̀ṣẹ̀ o. Tó bá ti jẹ́ Fúlàní, ó níbi tó ń lọ o. Àwọn ìmáàmù yìí ló máa padà di emir yẹn lọ́jọ́ iwájú. Àwọn ìmáàmù yìí ló máa padà di adájọ́ ní sharia court lọ́jọ́ iwájú. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe o. Gbogbo ìgbìyànjú tó ń ṣe yìí kó lè bá gbéra wọn dépò governor, tí governor yẹn máa wá sọ pé irọ́ o, òun ti di governor o, ó yá, emir la máa jẹ́ ńlùú yìí, kò ń ṣe ọba mọ́. Wọ́n níbi tó ń lọ, bó ṣe bá yá àwọn Haúsá jẹ́ nìyẹn. Ẹ̀yẹn rú yìí, ẹ sọ jí o. Àwọn ìmáàmù tó ń yàn káàkiri yẹn, kò ń ṣe nítorí àkólé, kò ń ṣe ká lè bá jẹ́ èrè, kò ń ṣe ká lè bá nílọsíwájú ilẹ̀ káàárọ̀ oòjíire, wọ́n fẹ́ bá ayé wa jẹ́ ní ọ̀pẹ̀lẹ̀ sí wọn. Ẹ̀yẹn rú yìí.
Now, gbogbo nǹkan tí gbogbo wa tá à ń ṣe yìí, torí ìran wa ni. Ẹ má rò pé bóyá àníṣe, ẹ má rò pé iṣẹ́ ni ò ká wa lára. No, bóyá àwa náà tiẹ̀ pẹ̀lú àwọn kankan tó jẹ́ pé a ṣe nǹkan kan nígbà tá a wá, torí gbàgbọ́ ti ilẹ̀ wa ní àwa gbàgbọ́ nínú iná. Bẹ́ẹ̀ ni àwọn náà gbéná wá wípé èèyàn lọ ní iná. Àwa ò gbàgbà, wá gbàgbọ́ wípé tó bá ṣaburú padà wá, ó máa wá tún ṣe ni. Tó ó dìgbà tó bá tún ṣe kó tó padà lọ sí paradise. Paradise tiwa náà ń pè ní ọgbà ìtẹ̀rọ̀ tó máa padà wá. Nǹkan tó wà nínú Ifá tiwa nìyẹn. Mélòó ló mọ̀ nínú èmi àti yín? Ṣán jẹ́ ká mọ̀ ní school? Ṣán jẹ́ ká mọ̀ nǹkan tí wọ́n ní Ifá lohun Elédùmarè? Ifá tiwa òun ní ohun Elédùmarè. Gbogbo ẹ̀ lọ ní kò sí nǹkan tó kò dáa, kò sí kò dáa. Àwa lójíṣẹ́ àní nǹkan kan, òjíṣẹ́ foreign tán gbé wá fún wa. Ẹ wo ìgbésí ayé, wo picture, wo ibi tá a ti ń bọ̀, ẹ wo ibi tá a dé, wo picture, ìgbà wo ló lè dáa? Ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ kẹ́nu wá kò. Gbogbo àwọn ìmáàmù yìí, wọ́n ń gba owó ṣọ́ọ̀ṣọ̀. Àwọn pastors, gbogbo wọn náà ti tà wá. Ọmọ Yorùbá wẹ́, ẹ filẹ̀ nínú comment section. Ẹ rí i pé mo ní ọmọ Yorùbá, ẹ filẹ̀ nínú comment section. Opinion títí yín ni o. Ẹ má gbàgbé láti fi opinion títí yín sílẹ̀. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Very Dark Lady, ọ̀gá ńlá, ìyáláyà, ẹ́ ìyáláyà fáwọn ọmọ aláìgbọràn tó ní kòbókò lọ́wọ́ tó máa kóbò wọn lórí pápápá. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé akóbójú ọjọ́ ṣe rí. Ẹ má gbàgbé láti bá wa share, ẹ má gbàgbé láti bá wa fi comment sílẹ̀, ẹ dẹ̀ má gbàgbé láti bá wa tẹ like yẹn. Iwájú yín bẹ̀ yẹn ló wà, like wà níwájú yín. Ẹ bá wa press, ẹ bá wa tẹ like. Ẹ peace, one love, bye.
Ẹ káàbọ̀ sórí àgbàgbé Very Dark Lady Zabi Ọ̀gánlá TV tó fohùn balẹ̀ sí ètò ilẹ̀ wa nípa òṣèlú, ìgbéyàwó àti àṣà Yorùbá lọ́lọ́kan òjọ̀kan. Oríṣiríṣi lẹ́mọ̀ bá pàdé lórí ìkànnì Zabi Ọ̀gánlá TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ yá bá wa pín kó kárí ilé, kó kárí oko. Very Dark Lady Ọ̀gánlá TV, ìtúsílẹ̀ ọpọlọ àti ìtúsílẹ̀ ọkàn là dúró fún.